Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fún wa láti wà láyé, láti wà láàyè. Ètò Kò Sí Mímì, lórí ètò Kò Sí Mímì láwa, Kò Sí Mímì lètò, ètò ní Kò Sí Mímì láti ọ̀dọ̀ ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá aya Àkó, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mímì lénìí, ohun tí a fẹ́ gbéyẹ̀wò ni ìfaradà, ìfaradà, ìfaradà. I remember when I was a corper. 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 Mo rántí ìgbà tí mo jẹ́ àgùnbánirọ̀. Wọ́n á ní a máa lọ fún endurance trekking. A sì rin endurance trekking lóòótọ́. Òun náà ni a fẹ́ gbéyẹ̀wò, endurance. Endurance ní èdè òyìnbó. Endurance ní èdè òyìnbó, ìfaradà, ìfaradà. Èmi á mú àyọkà Bíbélì mi nínú ìwé Àwọn Ọba Kejì orí ìkarùn-ún. Ìwé Àwọn Ọba Kejì orí ìkarùn-ún. Màá ka ẹsẹ̀ 15, ẹsẹ̀ 16. Màá tún wá lọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ibi tí mo fẹ́ kà dé. Ẹ farabalẹ̀ kí ẹ máa bá mi bọ̀, ẹ máa bá mi bọ̀. Ọlọ́run ò ní jẹ́ ká bá lọ, àní báyé lọ lórúkọ Jésù, àní bá ọdún yìí lọ lórúkọ Jésù. Ìwé Àwọn Ọba Kejì orí ìkarùn-ún ẹsẹ̀ 15 ó kà báyìí. Ó sì padà tọ̀ ènìyàn Ọlọ́run náà lọ, òun àti gbogbo ẹgbẹ́ rẹ̀, wọ́n sì wá, wọ́n sì dúró níwájú rẹ̀. Òun sì wí pé, wò ó, nísinsìnyí ni mo mọ̀ pé kò sí Ọlọ́run ní gbogbo ayé bí kò ṣe ní Ísírẹ́lì. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, gba ẹ̀bùn lọ́wọ́ ìránṣẹ́ rẹ. Ṣùgbọ́n òun wí pé, bí Olúwa ti ń bẹ níwájú ẹni tí èmi dúró, èmi kì yóò gba nǹkan. Ó sì rọ̀ ọ́ kí ó gbà á, ṣùgbọ́n ó kọ̀. Ẹ jẹ́ kí n wá lọ sí ẹsẹ̀ 21 báyìí. Bẹ́ẹ̀ ni Gèhásì lépa Námánì. Nígbà tí Námánì ti ń rí tí ń sáré bọ̀ lẹ́yìn òun, ó sọ̀kalẹ̀ kúrò nínú kẹ̀kẹ́ láti pàdé rẹ̀. Ó sì wí pé, àlàáfíà kọ́? Òun sì wí pé, àlàáfíà ni. Olúwa mi rán mi wí pé, kíyèsí, nísinsìnyí ni ọmọ ọ̀dọ́kùnrin méjì nínú àwọn ọmọ wòlíì ti òkè Éfrémù wá lọ́dọ̀ mi. Èmi bẹ̀ ọ́, fún wọn ní tálẹ́ǹtì fàdákà kan àti ìpààrọ̀ aṣọ méjì. Námánì sì wí pé, fi ara balẹ̀, gba tẹ́nàntì 2. Ó sì rọ̀ ọ́, ó sì di tẹ́nàntì fàdákà 2 sínú àpò méjì pẹ̀lú ìpààrọ̀ aṣọ méjì. Ó sì gbé wọn ru ọmọ ọ̀dọ̀ rẹ̀ méjì, wọ́n sì rù wọ́n níwájú rẹ̀. Nígbà tí ó sì dé ibi ilé ìṣọ́, ó gbà wọ́n lọ́wọ́ wọn, ó sì tò wọ́n sínú ilé, ó sì jọ̀wọ́ àwọn ọkùnrin náà lọ́wọ́ lọ, wọ́n sì jáde lọ. Ṣùgbọ́n nígbà tí òun wọ inú ilé, ó sì dúró níwájú Olúwa rẹ̀. Èlíṣà sì wí pé, Gèhásì, níbo ni ìwọ ti ń bọ̀? Ó sì wí pé, ìránṣẹ́ rẹ kò lọ ibikíbi o. Ó sì wí fún un pé, ọkàn mi kò há bá ọ lọ nígbà tí ọkùnrin náà fi yí padà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ̀? Èyí ha ṣe àkókò àti gba fàdákà àti láti gba aṣọ àti ọgbà ólífì àti ọgbà àjàrà àti àgùntàn àti màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin? Nítorí náà ẹ̀tẹ́ Námánì lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ̀ títí láé. Òun sì jáde kúrò níwájú rẹ̀ ní adẹ́tẹ̀ tí ó funfun bí òjò dídì. Ìtàn Námánì tí ó rí ìwòsàn lọ́dọ̀ wòlíì Èlíṣà, tí ó wá mú ẹ̀bùn wá fún wòlíì Èlíṣà. Ṣùgbọ́n nítorí wòlíì Èlíṣà ó ní ìfaradà, Ọlọ́run ti sọ fún pé, wò ó, báyìí ló ṣe máa ṣe, má gba ọgbá, má gba àwo, má gba ìkòkò bàbá sásùn, sàn án láàárín ajé nínú ní pẹkọrọ, má gba nǹkan kan o, awogba àrùn má gbẹ̀jẹ̀ kúkú lọ́lọ́run wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Gèhásì rí i pé, hé, owó rèé, aṣọ rèé, dúkìá rèé, ọ̀gá mi kọ̀ kò gbà, ló bá sáré tọ̀ Námánì lọ pé, ọ̀gá mi sọ pé kí n wá gbà á, ọ̀gá mi ní wá gba gbogbo ẹ̀bùn tó ń sọ pé òun ò fẹ́ lẹ́ẹ̀kan. Nítorí Gèhásì ò ní ìfaradà láti ilẹ̀ wá, bóyá nítorí owó ló ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́, bóyá torí ohun tó máa jẹ, èyí tó ń ṣẹlẹ̀ nínú ayé tá a wà lóde òní sìn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ inú wọn ló pè wọ́n, kì í ṣe Ọlọ́run ló pè wọ́n. Bóyá irú wòlíì bẹ́ẹ̀ ni Gèhásì jẹ́.
Nígbà tí ó ti rí àǹfààní láti gba ọrọ̀, láti gba wúrà, láti gba fàdákà, ó sáré tẹ̀lé Námánì, ó wá lọ gbà á. Nígbà tó gbà á tán, ó tọ́jú ẹ̀ sílé. Ó ti gbàgbé wípé kò sí ibi tójú Ọlọ́run ò rí. Àwọn èèyàn ló máa ń sọ pé ohun tí odó bá dí ni kì í, tó odó bá dé kì í ríta. Lójú ènìyàn ni kì í ríta. Kódà ohun tí ó ju odó tó bá dé, Ọlọ́run á rí. Nítorí gbogbo ibi ni Ọlọ́run wà. Ọlọ́run rí ohun gbogbo, ó sì mọ ohun gbogbo. Ọ̀gá rẹ̀ sọ pé, "Gèhásì, níbo ló ti ń bọ̀?" "À, òun ò lọ bí kankan." Ọ̀gá ẹ̀ sọ pé, "Ojú mi kò wá bá ọ lọ. Ṣé o rò pé mi ò rí ọ nígbà tó o lọ gba igbá, tó o gbà wo, tó o gba fàdákà lọ́wọ́ Námánì? Ó dáa o, ó ti gbà á o. Ẹ̀tẹ́ Námánì kó lẹ̀ mọ́ ọ. Ohun ojú ń wá lójú ń rí. Ẹni tó bá jẹ gbì, á kú gbì." Nítorí Gèhásì jẹ gbì, ó kú gbì. Ó kàn wá dùn mí púpọ̀ ni pé kì í ṣe òun nìkan ni ó kó ẹ̀san ohun tí ó ṣe, bí kò ṣe wípé ó tún kó bá àwọn ìran tí ó ń bọ̀ lẹ́yìn, àwọn ìran ẹ̀ tí ó ń bọ̀ lẹ́yìn, gbogbo wọn, wọ́n wá di adẹ́tẹ̀. Bí Gèhásì bó ṣe di adẹ́tẹ̀ nìyẹn. Ṣé ẹ rí nǹkan tí àìní ìfaradà tí ó dá sínú ayé Gèhásì báyìí? Nítorí kò ní ìfaradà. Bẹ́ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run pè wọ́n ní òótọ́. Ṣùgbọ́n nítorí wọn kò ní ìfaradà, nígbà tí wọ́n bá ti rí ìdojúkọ ìṣòro ráńpẹ́ báyìí, "Ah, èmi ò lè ṣe èyí o. Tó bá jẹ́ bí ọ̀nà Kìrìsìtẹ́nì ṣe rí leléyìí, èmi ò lè faradà o," wọ́n á yà kúrò ńbẹ̀. Èrè sì ń bẹ fún ẹni tí ó bá ní ìfaradà. Nínú ìwé Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 13 sí 7, ó sọ pé, "Ẹ máa faradà ohun gbogbo, ẹ máa gba ohun gbogbo gbọ́, ẹ máa nírètí ohun gbogbo, ẹ máa fàìyànràn ohun gbogbo." Ìfaradà ó jẹ́ ohun tó jẹ́ kí èèyàn gbọ́dọ̀ máa ní. Àwọn ọmọ wọ́n gbọ́dọ̀ máa ní ìfaradà lọ́dọ̀ àwọn òbí, pàápàá jùlọ tó bá kù díẹ̀ kó tó fún àwọn òbí rẹ. Faradà fún wọn. Ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Faradà fún wọn. Má sọ wípé nítorí ọ̀rẹ́ mi nílé ìwé, ó ń lo aṣọ ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀, òbí mi gbọ́dọ̀ ra aṣọ ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀, pàápàá jùlọ ẹ̀rọ fóònù táwọn èèyàn ń lò sí i. Ọmọ míì tó jẹ́ pé ìyá rẹ̀ ò tí ì jẹ oúnjẹ kánú, kò tí ì róúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán ò bá talẹ́, kò bá tọ̀sán, á ní kán lọ wá rú fóònù báyìí wá fóun. Ìfaradà ló lohun gbogbo, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Bó o lè lo fóònù ńlá lénìí, tọ́lọ́run bá gbé ọ débi ńlá, ìwọ náà lo fóònù ńlá, wàá lo nǹkan tó dáa tó wù ẹ́, ṣùgbọ́n sì faradà báyìí. Bákan náà, aya àti ọkọ, ẹ jẹ́ á máa faradà fúnra wa. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni a ti wá, òbí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó tọ́ wa. A gbọ́dọ̀ máa faradà fúnra wa. Kò ń ṣe gbogbo ẹ̀gbin tó bá ta lé ọkọ àbí tó bá ta lé aya ni ló lè ta dànù. Ó ò lè ta gbogbo ẹ̀gbin yẹn dànù. Ìfaradà ni. Yorùbá bọ̀ wọ́n ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ìfaradà náà ló máa jẹ́ kí ìwà jọ̀wà. Ìfaradà ló máa jẹ́ kí ọ̀rẹ́ kó jọ ọ̀rẹ́. Ọ̀gá àti ọmọṣẹ́, ọ̀gá àti ọmọṣẹ́, pàápàá jùlọ láyé òde òde òní, àwọn ọmọ iṣẹ́ tí èèyàn bá ro ìwà wọn ńgbà míì, wà á máa lé wọn pé ẹ ṣáà máa lọ, mi ì fẹ́ rí yín. Ṣùgbọ́n bí Yorùbá sọ wípé igi yìí ò dáa, ayọ́ níná, tọ̀hún ò dáa, ayọ́ níná. Igi wo gan ló fẹ́ ṣe oúnjẹ jiná? Nítorí Yorùbá sọ pé ìwà ọmọ ní mọ́mọ́ jẹ òkígbẹ́. Àwọn ọmọ ayé òde òní, ìwà wọn ńgbà míì, téèyàn bá wò ó, èèyàn máa ṣìwà wò. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa faradà fún wọn. A gbọ́dọ̀ máa faradà fún wọn. Gẹ́gẹ́ bí Kristi ti faradà ìrora nítorí wa, kí a lè rí ìyè, kí a lè rí ìyè ni Kristi faradà fún wa lórí igi àgbélébùú, ó faradà fún wa. Tá a bá wo ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2, a máa rí yẹn ńbẹ̀. Kristi faradà ìyà àgbélébùú, kò ń ṣe pé ìyà yẹn náà jẹ́ nǹkan tó rọrùn láti faradà. Ṣùgbọ́n nítorí ògo tó wà níwájú rẹ̀ wípé, "Ah, tí n bá lè faradà kíní yìí, ògo kan ń bọ̀ níwájú mi," ó faradà. Bẹ́ẹ̀ ni ìwọ ọmọ ìkọ́ṣẹ́, ìwọ náà máa faradà fún ọ̀gá rẹ, nítorí ọjọ́ ń bọ̀, ọ̀gá, ọmọ ìkọ́ṣẹ́ náà wá dọ̀gá. Ọjọ́ kan ọmọ ìkọ́ṣẹ́ máa di ọ̀gá, tí ìwọ náà máa di ọ̀gá, tí wàá máa pàṣẹ, wàá jókòó, àwọn èèyàn náà máa sìn ọ́ bí o ti ṣe sin ọ̀gá rẹ. Fún ìdí èyí, o gbọ́dọ̀ faradà fún ọ̀gá rẹ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Faradà fún ọ̀gá rẹ. Má sọ wípé, "Ah, ọ̀gá ti burú jù, ọ̀gá ṣe kinní kan jù." Ṣé o mọ̀ wípé tó bá tún lọ sọ́dọ̀ ọ̀gá mìíràn, o mọrú ìwà tí ìyẹn lè wù ni? O mọrú ìwà tó lè wù o. Faradà fún ọ̀gá rẹ o. Faradà fún ọ̀gá rẹ. Olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Olùkọ́, ẹ máa faradà fún akẹ́kọ̀ọ́. Akẹ́kọ̀ọ́, ẹ̀yin náà ẹ máa faradà fún olùkọ́. Akẹ́kọ̀ọ́ míì burú tó jẹ́ pé a máa fún ní assignment, kò ní ṣe é, kò ní ṣe é torí fàájì tó lọ ṣe ńlé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìfaradà náà ni ó ní ohun gbogbo. Ọ̀rẹ́ méjì, a gbọ́dọ̀ máa faradà fúnra wa.
Ọ̀rẹ́ méjì, ẹ jẹ́ á máa faradà fúnra wa. Kì í ṣe ìyá kan ló bí wa, kì í ṣe bàbá kan ló bí wa, ṣùgbọ́n a jẹ́ ọ̀rẹ́. Bí ọ̀rẹ́ mi bá hùwà tí ò tẹ́ mi lọ́rùn, màá faradà, màá pè é, "Ah, ọ̀rẹ́ mi, nǹkan tó ṣe báyìí kò tẹ́ mi lọ́rùn o." Ìyẹn dáa ju kí a wá máa lọ máa sọ̀rọ̀ fún etí kẹta. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ kò gbé ẹlẹ́ta, ọ̀rẹ́ ò gbé ẹlẹ́ta. Èèyàn méjì ni ọ̀rẹ́ gbé, tó bá ti ń di mẹ́ta, ìkùnsínú máa máa wà, ìkùnsínú, ọ̀rọ̀ ẹ̀yìn á máa wà, á máa wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni olùṣọ́ àgùntàn àti àwọn ọmọ ìjọ. Olùṣọ́ àgùntàn ìgbà mìíràn ó nílò láti faradà, torí àwọn ọmọ ìjọ míì wà tó jẹ́ wípé muwámuwá ni ọ̀pá ẹyẹlé tí wọ́n ń ké. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ olùṣọ́ àgùntàn ní kódà ńgbà tí wọ́n ní ànító àti àníṣẹ́kù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, bí Jésù ti faradà ìrora fún wa, ìwọ náà gbọ́dọ̀ faradà fún àwọn ọmọ ìjọ. O gbọ́dọ̀ fi ara dà fún wọn, faradà fún wọn. Ọlọ́run á sì ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ìfaradà, ìfaradà. Ẹ jẹ́ ká máa ní ìfaradà. Kókó àdúrà tí a máa gbà lénìí, a máa sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ẹ̀mí ìfaradà, fún mi ní ẹ̀mí ìfaradà. Ọlọ́run, gbogbo ibi tí mo ti nílò ìfaradà, Olúwa, fún mi ní ẹ̀mí ìfaradà kí n lè faradà. Ìrìn àjò ìgbàgbọ́ yìí pàápàá ó nílò ìfaradà. Olúwa, fún mi ní ẹ̀mí ìfaradà. Lanu kó gbàdúrà yẹn. Jésù Olúwa wa. Tún àdúrà kan náà yẹn náà la tún máa gbà. Sọ pé níbi tí mo wà nílé ọkọ mi yìí, pẹ̀lú ohun tí mò ń dojúkọ yìí àbí ohun tí ó dojúkọ mi yìí, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti faradà. Nítorí àwọn obìnrin mìíràn wọ́n ń dojúkọ oríṣiríṣi nílé ọkọ. Ṣé àwọn ẹbí ọkọ ni, ẹ̀gbọ́n àbí àbúrò ọkọ tí wọ́n máa gbógun ti ìyàwó àbúrò àbí ẹ̀gbọ́n wọn, àbí ìyá ọkọ pàápàá tá mú ìyàwó ọmọ ẹ̀ tá mú lórogún. O nílò ẹ̀mí ìfaradà o, nítorí pé ìyàwó, tí wọ́n bá ti sọ pé ìyàwó, wọ́n ní ìgbé ìyàwó ni, ìgbé ìyàwó, ìgbéyàwó. Ọlọ́run ò ní ṣe tiwa níyà lórúkọ Jésù. Ìgbéyàwó dàbí watermelon, o ò mọ nǹkan tó wà nínú ẹ̀. Ìgbà tó bá tó dé inú ẹ̀, tó bá tó gé ní nǹkan tó bá ti bá ń bẹ̀ náà ló bá ń bẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká bá ìdààmú àti wàhálà nínú ìgbéyàwó wa. Ó yá, wá sọ fún Ọlọ́run wípé ohun tí mò ń là kọjá yìí, Olúwa, fún mi ní oore ọ̀fẹ́, fún mi ní oore ọ̀fẹ́, fún mi ní oore ọ̀fẹ́, fún mi ní oore ọ̀fẹ́ láti faradà, láti faradà fún ọkọ mi, láti faradà fún ẹbí ọkọ mi, láti faradà fún àwọn tí ó súnmọ́ mi. Jésù Olúwa wa. Bákan náà, ìwọ olùṣọ́ àgùntàn, gbàdúrà sọ pé Olúwa tí o pè mí, tí o yàn mí, tí o rán mi iṣẹ́, fún mi ní oore ọ̀fẹ́ láti faradà fún àwọn ọmọ ìjọ yìí pẹ̀lú ohun tí wọ́n ń ṣe fún mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti faradà, fún mi ní oore ọ̀fẹ́, fún mi ní oore ọ̀fẹ́. Gbàdúrà fún oore ọ̀fẹ́. Ọlọ́run á yọ̀ǹda oore ọ̀fẹ́ náà fún ọ lórúkọ Jésù. Àdúrà tí mo pè gbẹ̀yìn yẹn ló mú mi rántí ohun tí ó ṣẹlẹ̀ nínú ìjọ kan tí àwọn alàgbà ìjọ tí wọ́n pàdé àpòpọ̀ mọ́ olùṣọ́ àgùntàn wọn. Wọ́n pàdé àpòpọ̀ mọ́ olùṣọ́ àgùntàn wọn. Wọ́n ní bóyá ó ṣe àbí ó ṣe nǹkan kan ni, wọ́n bá mú ẹgba, wọ́n na olùṣọ́ àgùntàn o, wọ́n na olùṣọ́ àgùntàn nítorí pé ló ṣẹ̀. Ṣé ẹgba olùṣọ́ àgùntàn wà lọ́wọ́ alàgbà ìjọ? Ọlọ́run tó pe olùṣọ́ àgùntàn ló ní àǹfààní láti bá wí, láti bá wí. Àìmọye àwọn nǹkan tí olùṣọ́ àgùntàn ń ṣe tó jẹ́ pé kò gba ẹnu ọmọ ìjọ o. Lẹ́yìn kí ọmọ ìjọ gbàdúrà fún, kí Ọlọ́run kí ó lọ bá fúnra rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ ńlá wà ńbẹ̀ o. Sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi tí a máa fi àtàgbà ètò tí èní rọ̀ sí nìyẹn lórí ètò Kò Sí Mìmì. Kò Sí Mìmì lètò, ètò ni Kò Sí Mìmì. Ìfaradà lóhun tí a gbé yẹ̀wò lénìí. Olúwabùkọ́lá Ayakó ni orúkọ mi tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere. Nígbà tí a ó tún máa pàdé ní ọjọ́ mìíràn, Ọlọ́run á fún wa ní ẹ̀mí ìfaradà. Gbogbo ohun tí à ń là kọjá àti ohun tó ń dojúkọ wá, kódà ní Nàìjíríà yìí pàápàá nílò ìfaradà. Kí Ọlọ́run kí ó fún wa ní ẹ̀mí ìfaradà, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó tó kí ó ṣẹ́kù fún wa. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.